Fẹ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè mí. Ìyá wa kan láti Abidjan, Ọlọ́run ò ní jẹ́ kó burú fún yín, kò ní bàjẹ́ fún yín o. Àwọn ọmọ tí yín náà ò ní kàgbákò o. Bákan náà, bàbá wa kan náà láti Canada, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún gbogbo yín lágbára Ọlọ́run. Gbogbo tẹ́yin náà ń fẹ́ ní dáadáa, Ọlọ́run á ṣe fún. Kódà bàbá wa yìí, Kristẹni ni wọ́n, àmọ́ wọ́n bá wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ bí wọ́n ṣe ṣe, ó jẹ́ kí inú mi dùn gan dáadáa. Ó ń túmọ̀ sí pé àwọn náà ò sí lẹ́yìn alábòsí. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń pè mí náà pé kí ló kàn ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, kí ló kàn ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ imam, kí ló ṣe é, kíní kan. Gbogbo yín náà la kí ẹ ṣe. Àmọ́ ní Islam ò sọ pé ká fi ọmọ ìyá wa sílẹ̀. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọ́n yìí ṣe ọmọ ìyá lásán, wọ́n tún wá jẹ́ ìmáàmù gbogbo ìlú. Tá a bá wá rò tọrọ kẹ wá ní ká má sọ, ṣé ká máa wá jọ parọ́ ni? Ó dáa, ẹ wo irú irọ́ tí arákùnrin yìí tó tún pa mọ́ wọn, ẹ̀yin náà ẹ tún gbọ́.
Ààrẹ rí àfa Yunusa nísìnyí, ẹ rí pòun náà wá dárun gbọ̀n sí sóòní ló ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe ìmáàmù ni nípòrò aké. Ó ti ṣe ìmáàmù fọdún 10, só dárun gbọ̀n sí, só kásòkòtò sókè. Ńlẹ́ fi mọ̀ pé tí a bá sọ pé scammer ni Alfa Yunusa, ààbùmọ̀ déédéé orúkọ rẹ̀ ni ó ń scam wa lÓgbómọ̀ṣọ́ ni.
Imagine kó sọ yìí pé scammer ni èèyàn, kó ní scammer, kẹ́ máa gbọ́ kéèyàn pé èèyàn ní scammer. Ok, ẹ ìwọ bàbá tó ṣe ń gbọ̀n yamayama yìí, já kọ́kọ́ bi ẹ́ léèrè, ìwọ rí ọlọ́pàá tó ní irùngbọ̀n rí? Ṣó o rí sójà tó ní irùngbọ̀n rí? Àbò rí civil defence tó irùngbọ̀n wà lẹ́gbọ̀n ẹ̀? Tí bá yẹ pé làákàyè yín ó lọ, how come tẹ́ ṣe máa sọ pé scammer torí pé kò fi irùngbọ̀n? Èèyàn ṣe wà lẹ́nu iṣẹ́ ìjọba ni kò ṣe fi irùngbọ̀n sílẹ̀. Ó dáa, ẹja tún lò báyìí. Àwọn àfáà wa tí wọn ò ní irùngbọ̀n yẹn nísìnyí, àwọn bàbá wa ìmọ̀ọ́mù tí wọn ò ní irùngbọ̀n yẹn, mi ìfẹ́ dárúkọ bàbá ìmọ̀ọ́mù kankan tí wọn ò ní irùngbọ̀n yẹn, wò wọ́n ń ṣe ní Ọlọ́run lọ́dọ̀ tiẹ̀ tó fi ní scammer ni wọ́n. Oní kò ṣòkòtò ẹ̀ lọ sókè, ó ń pè rẹ̀ lálìsùn. Ṣé gbogbo àlìsùn náà ni wọ́n ní kí ṣòkòtò wọn ó fò sókè ni? Tí báyìí pé làákàyè yín lọ. Ẹ tún gbọ́ ọ̀rọ̀ míì tó tún sọ.
Ó sponsor àwọn èèyàn pé ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí, débi tẹ́ ẹ wá ń fi owó mọ́ṣáláṣí tẹ́ ẹ fi ń sponsor àwọn èèyàn láti fa jàgídíjàgan.
Ẹ tún gbọ́, ṣé pé defamation of character ni kéèyàn sọ pé wọ́n ń kó owó mọ́sálásí, wọ́n ń kó fọ́wọn jàǹdùkú kán máa fi da ìlú rú? Ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn, ṣó ṣe é gbọ́ létí? Ẹ wá ní irú yẹn lẹ wá ní káwa náà wá káwọ́ bọnú, ká máa wá wo irọ́ tó ń pa yẹn, ká máa wò pé òótọ́ ni wọ́n ń sọ. Ẹ ti mọ̀ yí pé something behind it. Alhamdulilah, ẹnìkan pè mí, kódà wọ́n gbà tó pè mí, mi ìgbé call, wọ́n wá padà send voice. Ẹ̀yin náà ẹ gbọ́ voice wọn.
Ọ̀tẹ̀ ló wà ń bẹ́ẹ̀. Tẹ́ bá wo gbogbo ọ̀rọ̀ yìí, ẹ rí i pé àwọn tó jẹ́ bíi Kaduna base ló pọ̀ ń bẹ́ẹ̀ tí wọ́n ti invest sínú ẹni tí wọ́n fẹ́ kó jẹ lè máa mú. Wọ́n ti rí i gẹ́gẹ́ bí táwọn fi máa rówó. Torí mi bẹ́ẹ̀ mi ṣe wà yìí nísìnyí, màmá mi ọmọ Ayílára ni. Ọmọ Ayílára gẹ́gẹ́ ni màmá mi. So ìjọ nígbà táǹtì mi ti Mẹ́kà dé gan ní láti kí bàbá ìmáàmù. Ìjọ wọ́n jọ lọ Mẹ́kà pẹ̀lú bàbá ìmáàmù náà ni. Ní àǹtí mi yẹn, wọ́n jọ pàdé lọ́hùn. So ẹni tó sì ń bẹ lára rẹ̀, èmi tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣe lèmọ́mù ìsọmọ ilé wa, òṣì ń bẹ lára wọn. Ẹ má yà parọ́ fún yín. Èmi ò lè ti máa gbé màá tún lọ jímọ̀ lónìí. Tí wọ́n máa ń ṣèpàdé ọlọ́mọ ilé ń gbà mí báyìí, màá gbé mọ́mísí mi lọ pẹ̀lú gbogbo àwọn obìnrin míì tọ́wọ́ mọ́tò wa bá lè gbà. So kò sí ọ̀nà kankan. Bàbá ìmáàmù ń fi fine. Ẹni tí ìlú ò bá fẹ́ yàn ní wàhálà. Àwa tá a jára ìlú a ti fẹ́ bàbá ìmáàmù.
Ẹ̀yin náà ti gbọ́. So lẹ́fí máa mọ̀ pé irọ́ náà wọn people yìí ń pa, kò sóòótọ́ kankan nínú gbogbo tí wọ́n ń sọ. Ibi tí wàhálà ẹ̀ ti kọ́kọ́ dé rèé, ibi tí wàhálà ẹ̀ ti kọ́kọ́ dé rèé. Ẹ̀yin náà ẹ gbọ́ ìwà ìmọ̀ọ́mù, kẹ̀sì wo bàbá tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn yìí.
Ìwọ àfáà tó ń ṣe sìnà, ìwọ ló ń dà wá láàmú. Ìwọ àfáà tó ń mutí, ìwọ ló ń dà wá láàmú. Ìwọ àfáà tó ń mugbó, ìwọ ló ń dà wá láàmú. Ìwọ àfáà tó ń gbẹ́bọ, ìwọ ló ń dà wá láàmú. Ìwọ àfáà tó ń ta tẹ́tẹ́, ìwọ ló ń dà wá láàmú. Ìwọ àfáà tó ń bá wọn alásàlátù ẹ̀sìn, ìwọ ló ń dà wá láàmú. Ìwọ àfáà tó wà nínú ilé tó ń miṣẹ́rẹ́, tó ń miṣẹ́rẹ́, ìwọ ló ń dà wá láàmú. Gbogbo nǹkan ń tapẹ́lẹ́.
Gbogbo ẹ̀yin àfa yìí lẹ̀ ń dà wá láàmú. Ṣé ní gbogbo àwọn tí wọ́n kì í ṣàfà tí wọ́n dúró yìí, ọ̀rọ̀ tí wọ́n ó kéré wájú Ọlọ́run ò torí pọ̀pọ̀lọpọ̀ yín lẹ kó bá wọn. Nígbà tí wọ́n wá dùn ẹ̀ tó wá fún bùkátà, ó mọ́ tó fi ń lọ̀ wọ́n. Èèyàn wá dùn ẹ, ó gbé bùkátà wá dùn ẹ, ìwọ gẹ́gẹ́ bí àfà, ó mọ bá a ṣe júwe náfìlà, ó mọ bá a ṣe júwe àdúrà, ó mọ bá a ṣe júwe tàjúùdù, ó mọ bá a ṣe júwe àwẹ̀, ó wá ní kó máa tẹ̀fá, ó ní kó lọ borí, ṣáàfà sì ni ẹ.
Ṣẹ́yìn náà ti rí ibi tí wàhálà ti kọ́kọ́ dé ni pé ìmọ̀ọ́mù sọ pé gbogbo ẹ̀yin àáfàá tẹ́ ń ṣẹbọ, ẹ̀yin lẹ́ ń dà wá láàmú, bóbìnrin olóbìnrin sùn, ẹ̀yin lẹ́ ń dà wá láàmú. Ẹ pé gbogbo àwọn bàgbà yẹn ọ̀rọ̀ adorí kodò pé ó ti dọ́dọ̀ wọn báyìí. Ibẹ̀ ni wàhálà ti bẹ̀rẹ̀. Òótọ́ ọ̀rọ̀ tí mọ̀ọ́mù ń sọ ló ń gbóná lára wọn, ló ń jó wọn lára. Ó dà, òótọ́ ọ̀rọ̀ tí mọ̀ọ́mù ń sọ, ṣé kò bá àwa wí? Ṣé kò bá wọ tó ń gbọ́ mi wí? Gbogbo wa ló jọ bá wí. So kí la wá máa torí ẹ̀ ráyè? Kì í ṣe ọmọ ilé o, ọmọ ilé ni o, kì í ṣe ọmọ ilé, ọmọ ilé ni. Rubbish, ọ̀rọ̀ tó ń rùn. Gbogbo àwọn tó tiẹ̀ ń support yín gan pé kì í ṣe ọmọ ilé gan, ó yẹ kó wọn gan ronú ẹ̀ kó mọ mú ìyàwó ẹ̀ gan kó wá tó fọ́tò báyìí láì ṣòpònú èèyàn bíi tiyín, kó wá tó fọ́tò àwọn family ẹ̀ ká wá dúró bí ẹni ayé ń ṣe. Àbí àwọn gọ̀ bíi tiyín náà fi máa lọ tó fọ́tò wọn jọ. Ẹ má jì, ẹ gbọ́rú ọ̀rọ̀ rádaràda tí lè ń sọ. Ẹ tún máa wá sọ̀rọ̀, ẹ tún máa wá lérí oògùn, ẹ máa lérí oògùn. Ẹ ok, lọ́ba níkàlà sọ pé ó ń lérí oògùn, ẹ tún gbọ́ eléyìí náà.
Wọ́n sì fi Ògbómọ̀ṣọ́ ṣeré, wọ́n fi Ògbómọ̀ṣọ́ ṣeré. Wọ́n ní Ògbómọ̀ṣọ́ ń bọ́ ọjà ọlọ́gbọ́n nú òrò péré ni ọmọ jógí oró ń bọ́ ṣe. À mọ̀ rò bẹ́ẹ̀ o, bá a ṣe mú lẹ́lẹ́lẹ̀ yìí, mọ̀ rò pé àhán kò sí gbogbo tí wọ́n lè ṣe náà nù. Àà, irọ́ o. Wọ́n fi Ògbómọ̀ṣọ́ ṣeré.
Ẹ rí ọ́n lérí oògùn nítorí pé kán mú mọ́mù kó ń bẹ̀, kán má mú mọ́mù kó ń bẹ̀. A sì ti gbọ́, ẹ gbọ́ voice tí mo play yẹn. Ó ní àwọn kan ni wọ́n ti invest lórí ìmọ̀ọ́mù yẹn láti Kánò, àwọn tébi ń pa tíyà ń jẹ pọ́n ni wọ́n ń dá wàhálà yìí lẹ̀. Ọmọlé ìyá òun, ọmọlé Ayélára ni òun gan lòun máa ń gbé wọn lọ sí family meeting. Ṣé ẹ ti gbọ́? So kọ́lọ́n kó jọ kó ṣàánú wa, kọ́lọ́n kó dúró tì wá, kó wà pẹ̀lú wa. Gbogbo ẹni tẹ́ ẹ sì ń pè mí pé ẹ tẹ́ ẹ message mi pé kí n send WhatsApp number tí mo fún díkan àbí díkejì, lèmi ò ṣe ń send phone number mi. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń polówó mi kiri, ẹ ṣé o, torí Kàbísanra ti wá di àgbáyé báyìí. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni, Ọlọ́run níjó bàjẹ́. Àmọ́ ẹ túbọ̀ máa bá wa follow wa, kẹ́ máa subscribe sórí YouTube wa, YouTube channel Kàbísanra TV. Ẹ jọ, nítorí tọ́lọ́run tànábì Muhammad, torí n tá a fẹ́ ṣe rí àwọn àṣírí sì ń bọ̀ tá a fẹ́ tú. Ẹ subscribe sórí YouTube channel wa. Mo ẹ gbogbo ẹ tẹ́lẹ̀ ń gbé ẹ Kàbísanra ti sá lọ kíní kan, èmi ò sá lọ, kò sí ohun tó ṣe mí. Mo wà kánpé, mo dúró kánpé. Gbogbo eléyìí ń ṣe, gbogbo èyí tí mò ń ṣàlàyé fún yín kì í ṣe defamation of character. Ohun tẹ́ ẹ̀ ń sọ ni mò ń sọ̀rọ̀ lé lórí. Gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe ni mò ń sọ̀rọ̀ lé lórí, káwọn èèyàn lè mọ àbòsí tó wà nínú ayé yín. Gbogbo ẹ̀ lẹ gbogbo bẹ́ẹ̀ ṣe lọ́ ń delete, àwa ń ní lọ́wọ́, ẹ̀ kàn ń delete ẹ lórí péjì yín ni, kò ní mí ní ẹnu yín náà lẹ́ fi sọ. Kíru bàbá yìí sọ wípé bàbá wo Èjìdé wọ́n náà wọ́n lọ gbé ìmọ̀ọ́mù wá. Bàbá Èjìdé ò sì mọ ìmọ̀ọ́mù rí níbì kankan tẹ́lẹ̀. Ṣe rí i pé defamation of character náà ni kó máa sọ pé bàbá ó tún wá dárúkọ wọn pé wọ́n lọ gbé ìmọ̀ọ́mù wá, pé owó tán ní pé ẹ wo ẹ gbọ́, ok, ẹ gbọ́.
Alhaji Monsuru Èjìdé, ìwọ̀nba ní ìta gbìjẹ ẹ̀yìn mọ́ o. Ẹ̀yin náà mọ̀ pé ẹni tẹ́ ẹ mú wá yìí kì í ṣe ọmọ ìlú. Ẹ̀yin náà mọ̀, ó ti hàn sí yín. Ẹ má wàá jẹ́ kí owó tẹ́ níyẹn, ẹ má jẹ́ kó mislead yín pé a tó yẹ ká lè ná owó sí nǹkan nílùú Ògbómọ̀ṣọ́ yìí kó mọ̀ yọrí. Population wa pé ó ní nǹkan tẹ́ ń forí mímbàrí yẹn ṣe, àyàfi tẹ́ ẹ bá fẹ́ ká establish rẹ̀ lókù.
Ẹ gbọ́rọ̀ ọ̀rọ̀ yẹn. Tẹ́nìyẹn bá wá gbé wọn ní ìsìn wá nítorí olówó lọ́wọ́ ló ṣe fẹ́ fi ọwọ́ lágbá wọn lójú níhun tẹ́ ẹ̀ rí. Bàbá wo Èjìdé, Ọlọ́run níjó burú fún yín o. Lágbára Ọlọ́run, ayé ò ní borúkọ yín jẹ́ o. Àti gbogbo irú yín bẹ́ẹ̀ tẹ́ ẹ bá wa gbárùkù tì Mọ́mú Ògbómọ̀ṣọ́ látòrí bàbá wo Èjìdé àti gbogbo ẹ̀yin bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa bẹ́ẹ̀ tẹ́ ẹ tá à ń gbárùkù sí pé kò ní í jábọ́. Lágbára Ọlọ́run, ọmọ tí inú ò ní ṣubú o, ọmọ tí inú ò ní rá látakò, àti gbogbo ẹ̀yin lórí social media ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà l'Ógbómọ̀ṣọ́ pátá, kò ní bàjẹ́ fún gbogbo yín o. Ọ̀làlá hílàhílàlà.
Bàbá wa Ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ ṣubú, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún yín. Bàbá wa Sheikh Dr. Toliat Yunus, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá wà lórí òdodo, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fẹ́yìn náà. Salamu alaykum.